Àbọrú àbọyè àbọṣíṣẹ. Kí ni Ifá sọ nípa fífi ọmọ lọ́sìn? Kí ni Ifá sọ nípa fífi ọmọ sí ọ̀dọ̀ èèyàn àti fífi ọmọ ṣọ́ ènìyàn? Ǹjẹ́ ó dára ni tàbí kò dára? Ǹjẹ́ ire wà níbẹ̀ ni àbí ibi wà níbẹ̀? Ṣé ó yẹ ká mọ ẹni tá a máa fọmọ ṣọ́ àbí kò yẹ ká mọ ẹni tá a máa fọmọ ṣọ́? Ṣé ó yẹ ká mọ irú ìwà tó wà ní ọwọ́ ẹni tá a máa fọmọ ṣọ́ ni àbí kò yẹ? Ẹ jẹ́ ká lọ tààrà nínú odù mímọ́ Ọ̀yẹ̀kú lọ́tùn, Ọ̀bàrà ní ọwọ́ òsì tí àwọn babaláwo ń pè ní Ọ̀yẹ̀kú bàrà, wọn á tún máa pè ní Ọ̀yẹ̀kú fàbàgòkè. Ifá ní ọ̀jẹ̀rẹ̀lú abẹ́wé rèjèrèje, adífá fún Jẹ́jẹ́ tí ń fomi ojú ṣògbére tọmọ. Jẹ́jẹ́ tí Ifá sọ̀rọ̀ bá ẹkún ọmọ ní sun ló bá tọ àwọn babaláwo lọ. Ìgbà tó tọ àwọn babaláwo lọ, wọn ròdù míì, Ọ̀yẹ̀kú bàrà ni wọ́n dá fún un. Wọ́n ní Jẹ́jẹ́, wọ́n ní yóò dọmọ lọ́mọ láyé, wọ́n ní ṣùgbọ́n tó bá ti bí ọmọ, wọ́n ní kó má fọmọ yìí lọ́sìn, kó dẹ̀ má fi ọmọ yìí ṣọ́ ènìyàn kankan. Jẹ́jẹ́ bá ní òun gbọ́, ṣùgbọ́n gbà tí Jẹ́jẹ́ máa bímọ, tó lóyún tó bímọ, tára ti dẹ̀ tán, ó ti gbàgbé ìkìlọ̀ táwọn babaláwo ṣe fún un. Ìgbà tó di ọjọ́ kan ni Jẹ́jẹ́ ní òun fẹ́ lọ sí oko, ó bá fi ọmọ, ó ti ti orogún, ó kó ẹyin, ó kó fún orogún rẹ̀. Ìgbà tí Jẹ́jẹ́ lọ tán ní orogún, ọmọ orogún, òun ni orogún kó ẹyin fún. Àwọn ewùrà tó ti bàjẹ́, èsúrú tí ò da, òun ni ó kó fún ọmọ Jẹ́jẹ́. Ó dijọ́ kejì, Jẹ́jẹ́ ò dé. Ó dijọ́ kẹta, Jẹ́jẹ́ ò dé. Bẹ́ẹ̀ ni àìlera ti ń bá ọmọ tó fi sílẹ̀ yìí, nítorí àwọn nǹkan tó ti bàjẹ́, òun ni orogún fún un. Lọmọ yìí bá lọ, ló bá kúrò nínú ilé, ló bá ń wo tààrà ọ̀nà ibi tí wọ́n ní ìyá ẹ̀ gbà, ní bá ń sun ẹkún orin ló kì bọnu. Ó ní èrò tí ń ro Òjèjè, Òjèjè, ẹ bá ń kí ìyá mi, ẹ̀yìn tó fi sílẹ̀ o lórogún ṣe fọ́mọ jẹ́, èsúrú tó kàn gógó, ewùrà tó korò, Òjèjè lórogún ṣe fóun jẹ. Òjèjè. Orin ni ọmọ yìí ń kọ títí títí. Bó ṣe wá ń kọrin yìí, ibi tó dúró sí bẹ́ẹ̀ lọmọ yìí ń wọlẹ̀, bẹ́ẹ̀ ni ọmọ yìí ń wọlẹ̀ lọ. Ibi tó ti ń kọrin yìí, òun ni àwọn èèyàn náà ti lọ pe orogún pé, à, ọmọ orogún rẹ tó fi tì ẹ́, òun ni ó mọ̀ ń kọrin tó sì ń wọlẹ̀ lọ yìí. Ìgbà tí ó máa débẹ̀, ọmọ náà ti wọlẹ̀ lọ tán, orí lásán ni ó kù. Ọmọ náà bá ṣàbínú ló wọ ilẹ̀. Ìgbà tí Jẹ́jẹ́ ó padà dé, kò bá ọmọ náà mọ́. Ó padà kábàámọ̀ wípé òun fi ọmọ yìí ṣọ́ orogún òun, òun fi ọmọ yìí ṣọ́ ènìyàn. Olódùmarè kò ní jẹ́ ká fi ọmọ ti ìkà, kò ní jẹ́ kí a fi ọmọ sí ọwọ́ ayé. Ifá yìí ń kọ́ wa wípé ẹ jẹ́ ká ṣọ́ra láti máa mọ ẹni tá a máa fọmọ lọ́sìn fún, láti máa mọ ẹni tá a máa fi ṣọ́.